That's good. A good selfie for me. Wow, birthday girl.
Yes, girlfriend.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, Bimpe. Happy birthday to you. We wish you many happy returns of the day. Long life and prosperity. Hip, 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 hooray!
Daddy.
Bye. Thank you, thank you, thank you.
Ẹ̀yin ọ̀rẹ́ ọmọ lọ́jọ́ bí, anyway, eré eré báyìí la máa rí bára wa ṣe. Ẹ̀yin náà dàgbà o, ẹ̀ dògbò, wà ní dàìrú. Adébímpé mi, ọmọ ni ẹ.
Daddy.
Tí ọmọ bá wà tí kò bá bá òbí ẹ̀ nínú jẹ́, ó ti dandan kọ́ ọmọdé máa rí dùnú ní gbogbo ìgbà lọ́dọ̀ òbí ẹni. Wàá dàgbà, wàá dògbò. Ilé ayọ̀, ilé owó, ilé ọrọ̀, ẹ̀mí gígùn, àlàáfíà, ọkọ̀ àǹfààní, ọkọ̀ alálùbáríkà lọ́lọ́ máa jogún fún ẹ ní agbára Ọlọ́run bá àtẹ̀mí àti yẹ́ ẹ á máa jèrè ẹ o, wọn náà lè jèrè àwọn tiẹ̀ náà. Ọwọ́ ẹ̀dá. You have this. Your birthday gift.
Daddy, give me car! Daddy! It's the car, mommy!
Congrats, darling.
Daddy, for me moto.
You deserve it. Ṣé o mọ̀ pé ọmọ tó bá múnú òbí ẹ̀ dùn, tí kò bá òbí ẹ̀ nú jẹ́, irú ọmọ bẹ́ẹ̀ yẹn máa ń jèrè ni. Èrè yẹn ló wá ń jẹ báyìí.
Daddy, it's even keyless. Oh my gosh. Girls, let's go rock it.
Ẹ ṣáà máa rọra.
Ẹ take it easy o, ẹ take it easy o.
Ẹ ṣáàjì, ẹ ṣe ẹ ṣe ìgbóná. Ọlọ́run á túbọ̀ máa bá mi gbé yín lọ́wọ́ sókè.
Dáríjì mi, mi ò mọ̀ọ́mọ̀ gbá yín, ẹ jọ̀ọ́. Èmi náà mọ̀ pé ò mọ̀ọ́mọ̀. Bá mi dúpẹ́ lọ́wọ́ dádì àti mọ́mì. Wọ́n tọ́jú mi gan ni o. Kódà àwọn náà san gbogbo owó hospital mi. Ẹlẹ́dàá mi ò ṣe o. Olúwa ò ṣe tí mi ò pààyàn tí mi ò lókóyọ lọ́rùn.
That's all right.
Ọlọ́run ṣeun.
That's all right.
Mi ò pààyàn. Thank you, Jesus.
Oh, really? What is it?
Kí ló tún ṣe?
Oh, ti Tyrese the merge.
Hello, girl.
What's up, baby? No, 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 it's fine.
Mo fi bọ̀bọ́ yẹn sílẹ̀ tó ṣe tiẹ̀.
Irọ́ o, ọmọ kẹ́, I'm
Pẹ̀lẹ́.
For real.
Fún àǹtí mi gan ni.
No man tossing me.
Bọ̀bọ́ yẹn ta tẹ̀.
Hi, girl.
What's up? Wow.
Sweetheart. Oh, okay.
Báwo
Kí ló ń pop?
Pẹ̀lẹ́ darling.
Kí ló ń pop?
Báwo lára ẹ̀? Pẹ̀lẹ́ ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ ara rẹ̀.
Àmín.
Ṣára dẹ̀ ti ń yá dáadáa.
Ah, mo dúpẹ́ fọlọ́run, I'm better.
Thank God.
Ọlọ́run ló yẹ ká fọpẹ́ fún.
Bẹ́ẹ̀ni, I'm better. Ó kàn jẹ́ pé tí bá gbọ́ wá wa mọ́tò sí, máa sá dànù ni. Ah, it was a terrible experience. Mi ò bá mo lè wa mọ́tò títí láyé.
Kí ló dé? O fọ́n ní ṣá. Torí pé o ti ṣe mistake lẹ́ẹ̀kan. Ìyẹn ò bí pé kó tún ṣe next time.
Kò máa ń sọ̀rọ̀ ẹ̀rín, it's not funny at all. Tó bá yẹ pé obìnrin tí mo fi mọ́tò gbá yẹn, wáyé pé ó kú ńkọ́? Kí làbá máa sọ? Á kàn wà ní history pé nílé ayé bí pé ó ti fi mọ́tò gbá yàn, ó ti fi mọ́tò pààyàn.
Ṣòrí, Ọlọ́run jẹ́ káwa ló kó yọ lọ́rùn. Àmọ́ tó bá já síbẹ̀, ó já sí pé òun ló ń tiẹ̀ nìyẹn. Bẹ́ẹ̀ ni, ipe ikú mọ́tò lòun kọ láyé. Àmọ́ ṣá o, àwa ò ní ra burú.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run tiẹ̀ ní jẹ́ kára burú.
Dámilọ́lá, mo ti gbọ́.
Ọlọ́run jẹ́ kí èèyàn pààyàn.
Àmín, àmín.
Àmín, àmín. But well, can we just talk about something else?
Oh yeah, okay.
Ìyẹn ti kọjá.
Ó dáa, irun ẹ̀yìn. Ṣé lórúkọ ẹ̀?
Daisy.
Ó dàbí màá change irun. Àbí kí n kàn change, má kàn change.
Ayẹ kó wọlé o. Kúnlé.
Èmi náà rẹ̀. Ṣé wàá pọ̀? Alpha, ṣó ti yá?
Mo fẹ́ sáré délé nsìn.
Ilé báwo? Ṣùgbọ́n ipa ní meeting pẹ̀lú àwọn people yẹn ní 6 p.m.
Mi ò gbàgbé, bọ́ Ọpẹ́ pè mí sínsìn, ó ní kí n ṣáà máa bọ̀ nílé ipò rẹ mọ́ mi.
Ah, ó rẹ mọ́ mi kẹ̀.
Nǹkan tó sọ nìyẹn.
Ah, ìyẹn lè díẹ̀ o, ìyẹn lè díẹ̀ o. Nǹkan tá a máa ṣe ni pé bóyá kí n tẹ̀lé lóní kájọ lọ mọ́ mi. Tí ó bá yẹ pé a máa ní láti gbé lọ sí hospital, ní tá bá dẹ̀ ti drop wọn sí hospital tán, a máa lọ sí meeting. Mọ́tò tí ẹ là ń gbé lọ.
Ẹ jẹ́ àwọn ọ̀rọ̀.
Jẹ́ kí n lọ sáré mú nǹkan.
Ọ̀gá mi, welcome, sir.
Adam, how are you?
I'm fine, sir. How work today, sir?
Ah, thank God. Àbókí.
Ọ̀gá mi.
Ó jẹ́ kó ti gbọ́ Yorùbá o.
I don dey hear am small small, sir.
Ẹ nice one.
Thank you, sir.
Ẹ kúlé o. Ẹ kúlé mà.
Báwo ni? Adékúnlé, ṣó wà òkè?
Ẹ ra mà.
Báwo ni?
Ẹ kúlé.
Káàbọ̀, báwo ni iṣẹ́?
Ẹ ra mà. Báwo lára yín sì mà?
Mo wà òkè, nǹkan kan ò ṣe mí. Nǹkan kan ò ṣe mí.
Bọ̀dá mi, káàbọ̀.
Ọpẹ́.
Sá.
Kí lè tó fi pè mí ní pèjà bẹ́ẹ̀?
Bọ̀dá mi, ẹ má bínú, mo ní surprise fún yín.
Ní surprise fún mi?
Bẹ́ẹ̀ ni, sá.
Ló fi fi mọ́mì parọ́ wípé ara òun ò yá.
Ń gbọ́, Ọpẹ́.
Ó dáa, hospital àwọn kan fẹ́ máa lọ, mo kàn wípé ká tiẹ̀ kọ́kọ́ délé náà nù.
Kò sí nǹkan tó ṣe mí, ṣé bí mi àti ẹ̀ lájọ wà nílé látàárọ̀.
Bọ̀dá mi, tí mo bá sọ fún yín, mo mọ̀ pé ẹ̀ ní wá.
Ló wàá lè dúró kí n délé lálẹ́.
Má bínú, mo kàn fẹ́ sọ fún yín pé mo ti gba call up letter mi ni.
Ṣé lẹ́yìn ọmọ yìí?
Ẹ wò mọ́mì, àwa tiẹ̀ ní meeting for 6 p.m.
5:30 a gbọ́dọ̀ débẹ̀.
Torí tí ń la ṣe ń rush bọ́n lé náà.
Á dákẹ́, ètè máa lọ bí tẹ́ ń lọ. Ó máa mọ̀ mọ̀ fà yín mọ́ra pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yẹn ni. Ètè máa lọ sí mítì tẹ́ ń lọ.
O ti gba call up letter, o ti rí mi. Àmọ́ sọ tá bá dé.
Good morning.
Good morning, ma.
Ṣé mo ní any visitor?
Yes, ma. Àwọn ni wọ́n jókòó yìí.
Oh, fine. Once I'm settled, màá pè ẹ́ so that you can call them in.
Okay, ma.
The file is inside.
Yes, ma.
Ẹ sister, jọ̀ọ́ má bínú o, àbí MD làwa rí rè?
Yes, MD wà ní ẹ.
Nǹkan tá a mì ní pé ṣé MD company gangan òun rè?
Yeah.
MD company.
Of course, Miss Williams nìyẹn. Ṣé kò sí problem?
Kò sí nǹkan, kò sí nǹkan.
Ẹ má worry, tó bá ti wà settled, wọ́n máa pè mí, so ẹ máa lè wọlé lọ rí wọn.
Mo ta pẹ̀lú olóṣó lánàá ẹ̀kọ́ yẹn.
Òun náà ní ọmọ club ni.
Ó ju olóṣó, bó ṣe wà báyìí wá di MD báyìí.
MD báyìí.
Ọ̀gá o, èèyàn máa ṣe fojú di kẹ̀.
Sọ fún mi.
Bàbá ti serious, bàbá ti serious, bàbá déwájú ẹ̀.
Good morning.
Good morning.
Ẹ orúkọ tèmi ni Adékúnlé Smith.
Okay.
Pẹ̀lú mi ni Babájídé Ṣọ́nàìkẹ́.
We are from a Trust Enterprise.
Yes, I know. Mo ti go through proposal yín and mo ti rí pé ti wá for series of meetings, negotiations. And to cut the long story short, because mi fẹ́ kẹ́ máa wá, kẹ́ máa lọ, kẹ́ máa wá, kẹ́ máa lọ. Mi fẹ́ máa dà yín ríboríbo. We've decided to take out 5 million kúrò nínú 65 million tẹ́ béèrè fún. So that brings us to 60 million, which you can afford for the project. Or ṣé kí n fún yín ní time kí lọ rò?
Ah, no, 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 no.
By then I think it will be late.
We are okay with that.
60 million deal.
Yeah, we're fine.
All right, so they'll prepare the necessary documents and I'll get back to you on how to sign the documents and also When to come for your check, because mo pé ìlú important.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
All right. Thank you so much.
Okay.
Nice to meet you. Nice to meet you.
Thank you.
Have a lovely day.
Bye.
Any other thing?
I just want to tell you that you're very beautiful.
Oh, really? You know what? Next time you get a camera, take a picture. That will last you longer.
I'm sorry.
You better be. Nonsense.
Kí ló tún dó ṣe lẹ́yìn?
Ah, mo tún try luck mi ni. Kúnlé, ṣé o rí gẹ̀rẹ́ ni? Orí pé wà kíláàsì gan ni.
Àbó rí ọ̀rẹ́ mi. Èyí ó ga o. Ẹ̀dá ọmọ àlárò pin o. Ọmọ tó ń jó bí olóṣó club bẹ́ẹ̀. Tèmi ti rò pé bóyá price ẹ̀ bóyá bíi 15 àbómọ̀.
Ṣé wàá rí kí gbogbo ọmọ tó bá rí club kọ́ lọmọ burúkú?
Òótọ́ ni o. Tó gbà nípa yẹn pé majority wọn náà olóṣó ni wọ́n jáde, díẹ̀díẹ̀ ni wọ́n ilé kan wà exceptional ni.
Kúnlé, ò ní gbà náà ni. Èmi tiẹ̀ ní kí n tún bá sọ̀rọ̀ òwò náà ni.
Ẹ ṣé tí wàá dẹ́ lọ?
Dá mi lóhùn kẹ̀. Ó ṣọ̀nù mi gidi ní àyè tètè tẹsẹ̀ mọ́rìn. Má lọ pè security folú ẹ̀.
Kò sí wàhálà, wọ́n máa keep on trying náà ni.
Ah, mi ò lọ, ah, mo ti mọ ọ́fíìsì ẹ̀.
Hey, wait, wait, girls. Guess who came to my office yesterday? Hey, ní believe it no.
Tani.
Ó rántí bọ̀bọ̀ tó wá bá mi ní club the other day tó ga báyẹn tó ní.
Oh, that tall handsome dude yẹn.
Tí ẹ àti handsome guy. Anyway, òun àtọ̀rẹ́ ẹ̀ wá sọ́fíìsì mi. Mi ò tiẹ̀ tètè dáhùn because they were officially dressed. Yes, on our jacket, suit up and looking so.
Ṣó tán ẹ. Ṣé bóun kúrò ní club guys? Anyway, ṣe ṣáà bá wọn sọ̀rọ̀ dáadáa.
Kí ni mo fẹ́ bá wọn sọ? They came for official purpose. There's this proposal tó sọ me, they came to defend it. It was just a business thing we talked about and that was all.
Ṣé bàbá yìí ò rántí ẹ?
You mean the guy? Ó rántí mi. In fact, ó ṣe try láti bá mi sọ̀rọ̀, but I snubbed him as usual because I wasn't ready for that.
Again. Lábímpé, when are you gonna stop all this? Yes. Ọjọ́ wo ló fẹ́ fọkùnrin láyé nínú life ẹ? You should give a man a chance in your life.
Yeah, Bímpé. Ah, ah, wo, we have to be sincere with you.
That's it.
O kì í ṣe ọmọdé náà. Please, try láti listen sí wa.
Let's talk about something else. Ọ̀rọ̀ ọkùnrin, I'll be fine. We'll always talk about it later. Wedding time lọ fún next weekend. What's happening? Ṣé ti gbàṣọ fún tailor? Because èmi ò tí gbé tí mo fi tailor.
O tí gbé tiẹ̀ fún tailor.
Mi nọ́mbà tailor. No problem.
O tí gbé tiẹ̀ fún tailor.
Torí mi àwa pick ẹ̀ tí bá ti ready.
Bímpé, look at you.
Are we doing pink or red?
Red and blue. Red and blue.
Jídé. Jídé. Kí ló ṣe? Ah, mo kànlẹ̀kùn kànlẹ̀kùn ò ṣílẹ̀kùn. Mo ti pa aago ẹ̀rọ ẹgbẹ́ mi fóònù ẹ̀ sí. Kí ló ṣe tó ń ronú? Kí ló ṣe?
Kò sí nǹkan kan.
No, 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 kò sí nǹkan kan báwo, don't tell me that. Tó bá wà ní tó bá ṣẹlẹ̀ ní kò sọ fún mi ká wá solution sí. Sórí kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà o.
Kúnlé, ṣe fẹ́ gbọ́? Ọ̀rọ̀ Bímpé ni mò ń rò.
Bímpé. Ọmọ ta pàdé club yẹn, MD ibi tá a submit proposal wá sí ẹ.
Kúnlé, mo like ọmọ yìí gan. Kúnlé, I'm in love with this girl. Mo love her gan. Ṣé ibi tí mo love ọmọ yìí dé? Lẹ́yìn ọjọ́ tá lọ submit proposal yẹn, mo tún padà lọ sí ọ́fíìsì ẹ̀. Bí ó tiẹ̀ máa gbọ́ nǹkan tẹ́mi náà fẹ́ sọ. Ó tiẹ̀ fún mi ní audience kó gbọ́ tẹnu mi. Ah, Kúnlé, kò sí nǹkan tọmọ yìí ò sọ sí mi tán. Ó bú mi débi wípé kò sí nǹkan tí ò fi mí wé láyé yìí. Ibi tó bú mi dé, ó tún rán mi sílé.
Òun náà ló fáyìn tó yẹn. Mo lè ṣòrí ní tèmi náà. Nǹkan tó rí lára ọmọ yẹn, èmi ò mọ̀ o. Àmọ́ since tó sọ pé o nífẹ̀ẹ́ fẹ́fẹ́, don't worry, o ti fẹ́. Consider it done. Ó tiẹ̀ ti fẹ́ ni.
Kúnlé, Mo ń sọ nǹkan tó ń dùn mí lọ́kàn. Mo narrate ẹ̀ fún ẹ̀ sìn. Ó dẹ̀ sọ́dà àwàdà wọ́n fi ṣeré.
Ah ah, Jídé, kí ló mean? Ṣé mo fọ̀rọ̀ ẹ ṣe rí ni? Ṣé mi jà láwàdà mo rí tí mo kun nǹkan sójú ni? Ṣé o trust mi wọ́n?
Mo gbọ́ tiẹ̀.
Ọtí mi ò bá tó máa rò má wà wo bí wo bí. Ó bá tiẹ̀ nífẹ̀ẹ́ obìnrin kò tó bó ṣe ń ronú ló yá sáré rù wó rí àwọn ojú làwọn. Good afternoon.
Good afternoon.
Ẹ jọ̀ọ́, MD ni mo fẹ́ rí.
Ṣé wọn appointment ni?
Appointment no, mo kàn fẹ́ rí ni.
Ah, ìyẹn ò possible. Ẹ need láti go through normal protocol wa níbí báyìí.
Wo arábìnrin, ó ṣe bá mi gbé protocol sẹ́gbẹ̀ẹ́ kan. Mo kàn fẹ́ rí, mo fẹ́ bá a sọ very important thing.
Kò possible. Ẹ máa need láti book appointment kẹ́ tó lè rí wọn. Tẹ́ ẹ bá ní appointment pẹ̀lú wọn, ẹ lè rí wọn.
Okay, mo lọ fún lunch.
Ah ah, ẹni tó ní mi ò lè rí kọ́ rèé. Báwo lẹ́yìn ṣe máa ń ṣe báyìí náà? Èèyàn dáadáa ẹ̀dẹ̀ fẹ́ sọ́dọ̀ èèyàn burúkú. Báwo jàre Bímpé? Tí ẹ gbà mí lọ́wọ́ náà. Ah ah, má ja àwọn kan tẹ́gbẹ́ tó bá ti wà ń pò wọ́n kàn gbé ògbéraga, wọ́n á gbé wọ́n á máa gapá. Fìyẹn lẹ̀ náà. Ṣé bó ṣe wà, Ọlọ́run ti kẹ́ ẹ, Ọlọ́run dá ẹ, ó fine, ó lọ́pọlọ, ó kàwé, ó lówó, wọ́n bí ẹ dáadáa. Kí ló tún kù? Ọkọ alálùbáríkà ló kù. Kọ́ lọ́ fún ẹ lọ́kọ alálùbáríkà. Kẹ wá bímọ olóríire, kó máa gbégbèsè ayé ẹ. Èèyàn kan dẹ̀ wá níbì kan tó lè kú nítorí ẹ. Ó tiẹ̀ fẹ́ kú nítorí ẹ.
Mi kò fẹ́ kú nítorí tèmi.
Bẹ́ẹ̀ ni, ọ̀rẹ́ mi tajọ wá fún proposals wa ẹ̀, òun ni. Látọjọ́ tó ti rí ẹ báyìí, nífẹ̀ẹ́ tí kò sí lọ́kàn. Kò lè sùn, kò lè jẹun, ó ṣà ń pariwo bí pé lòun fẹ́ fẹ́ ọ, bí pé lòun fẹ́ fẹ́ ọ. Gbọ́dọ̀ di pé wàhálà ẹ fẹ́ pọ̀ tí wò dẹ̀ wọ̀dọ̀ ẹ̀, mí tiẹ̀ ní pé ah, obìnrin pọ̀ ń lu, ó ṣe yíwọ́ ẹsẹ̀ gbẹ̀ kó lọ bóbìnrin, bí obìnrin ṣàpọ̀, ó ṣàlò tí ó níwọ̀ lòun nífẹ̀ẹ́.
Excuse me.
Mọ́mì.
Ẹ káàsán ma.
My darling.
Mọ́mì, bí pé tí mo sọ̀rọ̀ fún yín.
Ẹ̀yẹ́, báwo ni dídé náà dídé lẹ̀ dídé lẹ̀?
Àlàáfíà ni.
Mummy àti daddy ńkọ́?
Àlàáfíà ló wà mà.
Ah ah, at last.
Ọpẹ́.
Yeah.
Ẹ wo, ẹ̀gbọ́n mi ti sọ̀rọ̀ yín fún mi gan. Inú mi dẹ̀ dùn pé bọ́yì sọ̀rọ̀ yín náà ni mo ṣe bá yín. You are beautiful.
Thank you. And you're pretty too. Ó ṣe gan, a tún máa mọ́ra jù báyìí lọ lágbára Ọlọ́run. Mummy, ṣe wà okay?
Mo wà lálàáfíà, dúpẹ́ o. Ọlájídé, ó mójú lọ sọ́jà.
Mọ́mì.
Ó dẹ̀ fi yẹn jọ popsi ẹ̀yìn náà.
Bẹ́ẹ̀ ni ma.
So, kí ni ká fi ṣe yín lálejò báyìí?
Ah, mo ti wà okay.
Abẹ́ ń tijú ni.
Ṣé o mọ ohun tó máa ṣe fún mi sìn? Lọ sínú kitchen. Kó bá mi ṣe oúnjẹ tó bá nice. Tó nice dáadáa.
Anything, anything.
Okay, fún mi ní few minutes, ṣé gbọ́?
Má kọ̀ wọnú kitchen yẹn kankan máa lọ ṣe nonsense o. Ṣé oúnjẹ tó wà òkè fún ìyàwó mi? Pẹ̀lẹ́.
Ọlọ́run, àjílé, àbà.
Mo lọ mọ́tò mi lọ́dọ̀ mẹkáníìkì ni. Ẹ̀ pa àwọn mẹkáníìkì yẹn bí kò máa fi hàn jẹun all the time.
Kí ló ń ṣe ní Saturday yìí?
Saturday? No, mo ṣe ọkọ̀.
Ó ṣe ọkàn. Ah, good. A jẹ́ pé àjọ máa dé ọ̀dọ̀ àwọn Bímpé.
Àwọn Bímpé? Kí la fẹ́ lọ ṣe bẹ́ẹ̀?
Bímpé ló pè mí, ó ní daddy òun ní kí n wá. Ń pọ́ fẹ́ mọ̀ mi.
Daddy Bímpé ní kó wá pọ́n fẹ́ mọ̀ ẹ́. Fún kíni?
Ah, lẹ̀ ní fún kíni, tánà mi bá láwọn fẹ́ mọ̀ mi. Ṣé issue wa nìyẹn ni?
Ah, Jídé, àná ẹ̀. Àná báwo? But Jídé, mi fi pé gbogbo I love you nǹkan kan tó ń sọ fọ́mọdé nígbà yẹn, ó ní nǹkan tó ń wá. Ọlọ́run dẹ̀ ṣe, ọlọ́run ẹ̀ ti bà nǹkan tó ń wá. So kí tí wàá ní gbogbo drama tó ti fẹ́ máa ṣe? Ṣé ó fẹ́ fọ́mọdé lóòótọ́ ni?
Kúnlé, ó nípa tí wọn náà kó náà ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ọlọ́run tí wàá ṣá mí sínsìn, àwọn parents ẹ̀ fọ́mọ̀ wá. Mọ̀ bí a mímọ̀ tó fẹ́ mọ̀ wá yín sìn, bí a ká mú date.
Ẹ tèmi yé mi torí kò ní ṣe pé sí màá tẹ̀lé délé àná tó ń sìn. Á di pé ó lọ padà kojú ọmọ ọlọ́mọ sórun alẹ́. Èmi ò lè gbé pé àná o. Because èmi fi pé normal game ta máa ń play, I love you, I love you. Tọ́lá bá dẹ̀ ti ṣe, tó bá dẹ̀ ti ṣe kí ni, ta ti score. Kí ni love? Love máa ń sá lọ ni. Kí ló ń sọ?
Kúnlé.
Anyway, tó bá yẹ pé bóyá o love ẹ lóòótọ́, o fẹ́ fẹ́, èmi máa tẹ̀lé ẹ lọ. Àmọ́ mi nífẹ̀ẹ́ ká débẹ̀ tán kó lọ bójú mi jẹ́ o.
Ó dáa. Kúnlé, mo fẹ́ fẹ́ ni.
O fẹ́ fẹ́ ni.
Mo fẹ́ fẹ́. Mo love ẹ. Ṣé o máa ráyè?
Màá tẹ̀lé ẹ lọ́lé àná.
Saturday ni o.
Ọlọ́run sábà ẹ̀kan domi gbọ́n lé wa lórí last.
Ah ah, kí ló dé? Daddy ẹ̀ ló fẹ́ rí wa. Wọ́n wá, daddy ẹ̀ kan ló fẹ́ rí wa.
Daddy ẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ tó fẹ́ sọ, a ṣe máa move forward náà ni. You get?
O sure.
Ah ah, why? Jẹ́ kí n lè lọ síbi tí mò ń lọ.
Kò sí wàhálà.
Ò ní pẹ́.
Kò sí problem. All right, màá lọ bẹ̀.
Ọlájídé,
Ẹ rà sir.
báwo ni?
Fine, sir.
Ṣé àlàáfíà ni?
Àdúpẹ́, sir.
Gbogbo ilé ńkọ́?
Oh, okay, sir.
Ṣé iṣẹ́ dẹ̀ ń lọ déédéé?
Ah, very well, sir.
Ọlọ́run á gbàdúrà wa.
Àmín, sir. Sir, ẹ meet ọ̀rẹ́ mi, Adékúnlé Smith lórúkọ ẹ̀.
Adékúnlé Smith. Ah, dájúdájú àwọn Èkó proper nìyẹn tó bá ti ń gbọ́ Smith Smith. Anyway, àárín yóò ní dẹrù lágbára Ọlọ́run.
Àmín, sir.
Jídé, nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ò pọ̀ rárá. Sórí Bímpé tó ń wò yìí, kò ní níwájú, bẹ́ẹ̀ ni kò ní lẹ́yìn. Òun nìkan gúnná ṣó báyìí lọ́lọ́run yóò dá fún mi pẹ̀lú màmá ẹ̀. Kí Ọlọ́run ọba lọ́jọ́ èní kó jẹ́ kó dirú kó dìgbà. Bí àwọn méjèèjì tán bí àwa bọ́n ṣe rí ìfún wa, kí Ọlọ́run jẹ́ káwa náà rí fún tiẹ̀ náà bẹ́ẹ̀. Láti ìgbà tí mo ti bí tó fi ka ìwé ẹ̀ já, kò ẹ́fà mú ọkùnrin wọnú ọgbà tó ń wò eré o, dépò tó máa mú ọkùnrin wá síwájú pé ẹni tó ń fẹ́ fẹ́ ni. Ìwọ̀n tó wá mú tó fi mú ìwọ déwájú mi pé ọkọ tó wù ú ni. Ah, ìfẹ́ tó ní sí ẹ kò ṣe kékeré. Ìfẹ́ yẹn tó wá ní sí ẹ, Jídé, mi ò fẹ́ kó kábàámọ̀.
Sir, tó bá jẹ́ ti ìfẹ́ tó ní sí mi yẹn, bó ṣe nífẹ̀ẹ́ mi, lèmi náà ṣe nífẹ̀ẹ́ tó.
That's right.
Then tó bá jẹ́ ti àbámọ̀ yẹn, ah, mi ò lérò pé Bímpé lè láíláí regret ẹ̀.
Àmín.
Because sir, ó ní nǹkan tó ju èmi àti Adékúnlé rí kó tó di pé a di ẹni tó lè wọnú ilé yìí wá, sir.
Ẹ ó dá yín láàmú gan.
Ah, sir. Ah, kò easy, sir.
Anyway, nǹkan kan tí mo ní láti sọ fún ẹ nìyẹn, kí Ọlọ́run náà lọ kó ṣe ẹ̀yin méjì ní ọ̀rẹ́ ara yín lálẹ́. Mi mọ̀ màmá bóyá you may have one or two things to add.
Ẹ ti sọ gbogbo ẹ, Ọlọ́run má jẹ́ sọ̀rọ̀ tì. Nǹkan kan tí èmi ṣàfẹ́ ni pé ṣàbà mi tọ́jú ọmọ mi. Torí Ọlọ́run ẹyin lójú mi láì ní nǹkan ṣe.
Ẹ má worry, màmá. Ẹ ṣé gan, ẹ ṣé gan, sir.
Ọlọ́run ló lọ pẹ́ lọ́dọ̀.
Bye bye.
Hi, darling.
How are you?
I'm fine. And you?
Ah, mo okay o. Kí ni kí wọ́n bẹ ṣe báyìí?
Nothing. I'm good.
Okay.
Okay. Darling, guess what?
Yeah. Oh, baby, you know I don't like guessing.
Okay, fine. I'll help you out.
Okay, yeah.
Daddy ti fún wa ní date fún wedding wa. 18th of April.
Are you serious?
Yeah.
Wow. So láti 18th ó ti di ìyàwó nínú ilé yìí. No more going and coming, and you always be by my side.
Yes.
Adé máa sa àwọn oúnjẹ aládùn fún mi. Mwah.
I love you.
Love you more, baby. Look, what are you cooking?
Fried rice.
Are you serious?
Yeah, it's almost ready.
Wow. Yeah, wait.
Stop it. No! Baby.
But okay, wait, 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 wait. Ṣé bá ṣe ń lọ yìí, mi ò ní pẹ́ rárá o. Tí bá ti drop ẹ̀ sílé báyìí, I'm going. Mo kí mo níbi tí mò ń lọ.
Irọ́ ni wọ́n gan. Tó bá ti délé ò ní fẹ́ kúrò.
Adamu!
Adamu!
Yes, oga.
Go check with the gate now.
Wá sílẹ̀kùn.
Okay, sir.
Who be that?
Adamu. Long time o.
Ah, Kúnlé, hi. What's up?
Alpha.
Bímpé, ṣé wàá pa? Ẹ ọ̀rẹ́, mo ní kí wá gbé ẹni táìmù tí bọ̀bọ̀ yẹn fún wa ti fẹ́ tó.
Òótọ́ dẹ̀ ni.
Àbí ká máa gbé mọ́tò tèmi lọ.
Ṣé mo tó máa ṣẹlẹ̀? Ìwọ gba key kó máa lọ sílé. Tí Kúnlé bá ti ń gbé mi bọ̀ padà, màá gbé mọ́tò. How about that? Hmm?
Fine. Ẹ má pẹ́ o. Fine.
Drive safely.
Jẹ́ kó jáde lọ káwá tó máa lọ.
Drive safely.
All right, darling.
Kí ló dé tó ń pariwo sí pé kí ló ṣe? Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Ó tún rẹ̀ ní ẹgbẹ́.
Báwo náà báwo?
Nǹkan mi ti wà lọ́rọ̀ yìí.
Easy, easy.
Ó tún rẹ̀ ní ẹgbẹ́.
Murugo, Adébímpé ọkọ mi. Adébímpé, kí ló ṣe? Ẹ gbà mí, Adébímpé.
Pẹ̀lẹ́ màdà, báwo ni sọ́lá fẹ́ kí ló bá ló ṣẹlẹ̀, kí ló dé?
Adébímpé.
Yes sir. Ẹ mọ̀ pé ọ̀dọ̀ mi ló wà. Mo dẹ̀ ní kí n máa gbé lọ́lé kí n lọ drop ẹ̀. Bá ṣe wà ń ta ni ọ̀rẹ́ mi Kúnlé dé. A dẹ̀ ní important place tá à ń lọ. Mo bá ní okay, bí pé gba kí o máa gbé mọ́tò lọ́lé. Tí bá ti ń bọ̀, màá wá gbé lọ́dọ̀ ẹ̀. A dẹ̀ ń dúró kó start mọ́tò kó move. Ó kò bẹ̀rẹ̀ sí act funny in the steering ni. Kó tó ṣẹlẹ̀ ní ẹ̀wọ̀n mi.
Ó fún ní kọ́kọ́rọ́ pé kó wa mọ́tò.
Ó bá ti máa fún kí ó bá ti máa yẹ kó drive o. Ah.
Sir, ó mọ mọ́tò wa sir.
Sorry sir, ṣé ẹ explain fún tẹ́lẹ̀ ni?
Àti láǹfààní láti sọ̀rọ̀ débẹ̀ láàárín wa pẹ̀lú ẹ̀.
Ọlájídé, ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? Ní April 5, 2011, ìjọ birthday ẹ̀ nìyẹn. Ìyẹn jọ́ kejì jọ́ tó ṣe graduation. Daddy ẹ̀ dẹ̀ present ẹ̀ ní mọ́tò. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wà pẹ̀lú ẹ̀, wọ́n celebrate, wọ́n dẹ̀ decide láti gbé mọ́tò jáde káwọn ṣe fàájì lọ. Mo rò pé bó ṣe ń lọ ní along Alaja Crescent, wọ́n bá l'accident, ó kọlù woman kan. Ó wá fi pé òun pa woman náà, whereas woman yẹn ò kú o. Àti ìgbà yẹn ṣá, tó bá ti lè di steering mú tó fẹ́ drive báyìí, wọ́n máa rántí nǹkan tó ṣẹlẹ̀ ni. Nǹkan tó fà á nìyẹn.
Yes ma, April 5, 2011. Alaja Crescent ní Surulere.
Yes.
Mi ò mọ̀ ma.
Well, it's okay ṣá. It's okay. Òun pàápàá gan mo ti fẹ́ ronú. Time to time number mo ti pè tó lọ. But ẹ ṣáà ní fọkànbalẹ̀ pé bó ṣe débi ó máa ní ìwòsàn. Ẹ fọkànbalẹ̀. Agbádùn agbádùn. Ẹ ní fọkànbalẹ̀.
Bọ̀dá mi, bọ̀dá mi, bọ̀dá mi, kí ló ṣe yín náà? Àtàárọ̀ mo ti ń béèrè lọ́wọ́ yín pé kí ló ṣe yín, ẹ̀ dá mi lóhùn. Ẹ kò wá múdì ni. Gbogbo nǹkan mo fi lọ yín ẹlẹ́ẹ̀jẹ̀. Bọ̀dá mi, kókó tí ń ṣe yóò dá, ẹ̀ dẹ̀ bá mi sọ̀rọ̀ náà, ẹ̀ dẹ̀ jọ̀ọ́.
Ẹ ká sọ.
Ẹ wo, Ọlọ́run ló gbé yín wá o. Láti àárọ̀ ni mo ti ń bi ẹ̀dá mi pé kí ló ṣe wọ́n. Wọn ò dá mi lóhùn. Ṣé ló ń ronú, ló ń sunkún? Gbogbo nǹkan ni mo ti fi lọ wọ́n, wọn ò gbà á. Ẹ wá mi bí wọ́n pé kí ló ṣe wọ́n, àbẹ́yìn mọ nǹkan tó ṣe wọ́n ni.
Jíjẹ́ gbọ́, kí ló ṣe?
Wo ọ̀rọ̀ bí ìpínlẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ rò.
Àǹtí Bímpé, kí ló ṣe Àǹtí Bímpé?
Ọ̀pọ̀ ṣé wò sí ìlú ni? O gbọ́ pé Bímpé ti.
Bímpé tí, Bọ̀dá Bíọ́dún, kí leléyìí mi?
Ní Bímpé ti yá wèrè.
Ah ah, Àǹtí Bímpé ti ya wèrè kẹ̀. Ah, báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? Àǹtí Bímpé ò lè ya wèrè, kò possible now.
Ọpẹ́yẹmí, ìwọ máa wọnú ilé lọ. A fẹ́ bẹ́ẹ̀ gbọ́ ẹ sọ̀rọ̀.
Kí n máa wọlé lọ. Ẹ ókè mú un ní mò ń wọlé lọ. Ṣùgbọ́n bá mi sọ fẹ́ gbọ́n mi. Wedding àwọn àtàntí Bímpé ò gbọ́dọ̀ yẹ. Torí mi ti sọ fún àwọn ọ̀rẹ́ mi pátápátá, ẹ dẹ̀ mọ̀ pé mo ti máṣọ fún wọn. Bẹ́ẹ̀ ni.
Wọ́n sọ̀rọ̀ pé èèyàn ti ya wèrè, wọ́n sọ pé o ti máa ṣọ, o ti ṣe kinní kan.
Ṣé kẹ́gbọ̀n wá fẹ́ wèrè ni?
Ṣé rí ọ̀rọ̀ obìnrin nìyẹn, ọ̀rẹ́ kan ti fi pàtí ṣàwọn tiwọn. Ohun tó wáyé wọn wá ṣe nìyẹn, ṣáà fòun lẹ́ǹtì ẹ̀. Ẹ̀ ń ta lọ́rọ̀ bá sọ̀rọ̀. Jídé o, sórí ọ̀rọ̀ yìí ó ti kọjá agbára wa o. Yes. Èmi máa advice yẹn ti bóyá ká pe mọ́mì, ká pe gbogbo ẹbí. Ká jẹ́ kó yé wọn pé Bímpé ti ṣe kí ni ó ti ya wèrè. Má ṣe á, ọ̀rẹ́ mi má ṣe á, wèrè dùn kò ṣe bí lọ́mọ.
Ọ̀rẹ́ mi kò ṣe fẹ́ níyàwó mọ́.
Àbí ṣé o máa fẹ́ bẹ́ẹ̀ ni? A máa jẹ́ káwọn ẹbí mọ̀ nǹkan bá bá wà ló ń ṣẹlẹ̀ o. So definitely a lè fẹ́ wèrè. Ètò fi ronú má fi ronú parẹ́ o, ìrònú òun wèrè o. Tọ́ ni o.
Ọ̀rẹ́ mi gbójú.
Lórí ẹ̀ta máa ṣe fún sí, bóyá ká gbé lọ sáró.
Ṣé o ní fẹ́ bá wọn gbé lọ? Àwọn fámìlì ẹ̀.
Ọkọ mi, ó yá wá lọ jẹun, mo ti ṣe oúnjẹ tán.
Mommy, I'm fine.
You are fine kẹ̀. Látàárọ̀ ò tí ì jẹun, time ti lọ now.
Mommy, mo ti wà okay, mi ò jẹun.
Jọ ọkọ mi, má ṣe báyìí fún mi now, ẹ́ wá lọ jẹun.
Ẹ má worry, I'm okay.
Kò burú o.
Mommy, kí ló dé tí Jídé ò pè mí látọjọ́ yìí?
Èmi náà ti mọ̀ pé nǹkan tó ń ṣe ẹ́ nìyẹn tó ṣe fẹ́ jẹun. Wo, ó ṣàmọ̀ pé wedding yìí ti súnmọ́lé. Wọ́n prepare fún ni nǹkan tó fà á nìyẹn, ó máa tó pè ẹ́.
Ó yẹ kó mọ̀ pé wọ́n ti discharge mi láti hospital. Eh, I'm bothered, mommy. Kò pè mí.
Wo ọkọ mi, má stress ara ẹ̀. Ó mọ̀ pé ó ṣe ń gbádùn ni. Fọkàn ẹ balẹ̀, ó máa tó pè ẹ́. Ṣó ti gbọ́?
Okay, mommy.
Ó yá wá lọ jẹun sìn.
Yes, come in.
Kí ló ṣẹlẹ̀? Ó ní kí n yọjú sí ẹ, ṣé kò sí? Kí ló ṣẹlẹ̀?
Ọpẹ́ ló pè mí sìn. Ó lọ ṣẹ̀ṣẹ̀ discharge Bímpé hospital.
Oh, that's nice. Ẹ kò sí problem, jẹ́ ká lọ yọjú sí àbí?
Ká lọ yọjú sí. Ó Kúnlé, nǹkan tó wà on ground tí ẹ̀kọ́ nìyẹn for now.
Kí ló mean? Jídé, kí ló mean? Ìyàwó ẹ sick, wọ́n lọ discharge ẹ ní ìyẹn ò kàn ẹ́ for now. Kí ló ṣẹlẹ̀?
Ṣé Kúnlé, mo fẹ́ gba leave. Yes. I want to go on leave. I need to think straight. Màá fi period yìí, màá fi clear so many things.
O fẹ́ think straight. Torí ẹ̀ ló ṣe fẹ́ gba leave.
Ṣé kò tó ń torí ni?
Anyway, kò sí problem. Go on leave. Màá back ẹ up, ṣe ti gbọ́.
Mo kàn ní kí n fi tó ẹ létí ni. Because of the workload and all that. Okay. Ṣé gan.
Ẹ kú jókòó ma.
Ah, ẹ káàsán ma.
Yes ma. Ẹ ǹlẹ́ ma.
Ẹ ǹlẹ́ ma.
Ẹ ṣé, ẹ kú dìde.
Yes ma.
Òun náà máa tó jọ yẹn sìn.
Yes ma. Ẹ ṣé gan ma.
Mọ́mì wa, ṣó dáa kí Ọlájídé má yọjú sí ìyàwó ẹ̀ látìgbà tó ti lẹ́la tó hospital?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú. Ẹ má bínú sí i. Nǹkan tó ń ṣe ló pọ̀, ọ̀nà pọ̀ fún ni. But mo promise yín pé tó bá ti yanjú àwọn nǹkan tó ń ṣe tán, á yọjú sí ìyàwó ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú sí wa.
Ó dáa kẹ́ bá sọ̀rọ̀ o, kó dáa o.
Mo máa yọjú ma. Ẹ ṣé gan ma.
Á jọ yín láìpẹ́.
Yes ma, ẹ ṣé gan ma.
Ẹ kú jókòó ma.
Ah, ọkọ mi, báwo ni?
Dáadáa ma.
Báwo lára ẹ̀?
Mo ti wà okay ma.
Ṣára ẹ balẹ̀.
Ẹ dúpẹ́ ma.
Pé Ọlọ́run ní fara ẹ ṣe o.
Àmín ma. Yes. Ọpẹ́, are you okay?
I'm fine. Ẹ pẹ̀lẹ́ ṣẹ gbọ́.
Báwo ni school?
Ẹ̀ ń bí pé ṣé ò tí wàá bínú sọ́kọ ẹ báyìí? Jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọkọ mi, má bínú sí i. Preparation wedding yìí ló ń ṣe. But mo promise pé tó bá ti yanjú àwọn nǹkan tó ń ṣe tán, á wá yọjú sí ẹ. Fact, torí ẹ̀gbọ́n lèmi àti Ọpẹ́ ṣe ní ká wá pé ká má dúró dè, pé ká wọ́pọ̀ wá yọjú sí ẹ. Ṣó ti gbọ́? Jọ̀ọ́ má bínú. Ọlọ́run á fún ẹ lálàáfíà o.
Àmín ma.
A ò ní ráìsàn o.
Àmín.
Pẹ̀lẹ́.
So, Àǹtí Bímpé, Ọ̀rọ̀ ni mọ́mì ti sọ yẹn, ṣe gbọ́. Ẹ má ronú, ẹ̀gbọ́n mi máa yọjú sí yín tó kẹ́ fọkàn ara yín balẹ̀.
Rice nǹkan mi.
Ó àti wà òkè pẹ̀lú lè. Daddy nǹkan.
Wọ́n ti lọ bí iṣẹ́.
Okay. Pẹ̀lẹ́.
Lábímpé, nǹkan tó tó báyìí ṣẹlẹ̀, ó dẹ̀ wá jókòó.
Kí ló fẹ́ kí n ṣe? Mo ń pè kó kí n pick calls ni. And it's 2 weeks to our wedding. Even caterer ṣe gba balance ẹ̀ lánàá ni. Èmi ò dẹ̀ fẹ́ máa rò kúrò. Tó bá yá á pè mí.
Anyway, that's true. O máa láti take it easy náà ni. Ṣùgbọ́n ẹni tí èèyàn bá rí, èèyàn kì í bínú sí o.
I have no choice.
Ó láwọn parents ẹ̀ ti wá yọjú sí ẹ. If there is anything at all, at least wọn ò ní wá wò ẹ́.
Àlẹ́ yóò pick calls ni.
Bá mi mú fóònù ẹ̀ ń sìn kó dẹ̀ pé lójú mi. Ó lè jẹ́ gbogbo tó ń pè yẹn bóyá ó busy ni. You try and call him now. Mo believe ẹ. I just want you to call him.
Oṣù márùn títí títí nìyẹn. Jíde ò ní gbẹ. I don't know, I'm fed up. Kò gbé.
Okay, that's fine. Nǹkan tó máa ṣe lélẹ̀, máa fẹ́ kó lọ yọjú sí. Kí ìwà àti ẹ̀kẹ́ ríra yín báyìí kẹ́ sọ̀rọ̀ because you need to talk. Òun láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Kí n lọ rí.
Lọ rí.
Jídé, ṣo fẹ́ fi òun ṣe ẹ léṣe ni? Wàá dúró ibi tó mọ́ ti dé.
But Jídé, kí ni problem ẹ náà? Sọ fún mi, kí ni wàhálà ẹ, kí ni problem ẹ náà? Ah! All in the name of pé òun ronú, wàá dúró ọtí tó mu. Same thing láàárọ̀, same thing jẹta. Mo dẹ̀ ti sọ fún ẹ pé the best thing tó máa ṣe náà ni pé kò fẹ́ yàwó mi. Àbí èmi náà lè ní kò fẹ́ wèrè àbí?
Ojú ló ṣe fẹ́ ṣe yìí dà.
Mo dẹ̀ tún ti gbọ́ ọmọ fún ẹ, ojú ló lọ́ọ̀fù ọmọ. Kí wàá la fẹ́ ṣe fún ẹ sí? O dẹ̀ fi style tí o sọ ẹ lólógógóró, olóòrónú. Ah!
Kúnlé, kò lè yí ẹ.
Kí ni ò lè yé wa? Ṣàlàyé kò yé wa. Wo yes, ẹ wọlé ẹ wọlé.
Ẹ káàsán. Jídé.
Bí n pé báwo ni?
Ẹ káàsán.
Ẹ báwo lára ẹ?
Tí wà okay, kò sí nǹkan tó ṣe mí, mo wà okay. Ṣé Jídé? How are you, darling? Ah, kí ló ṣe?
Ta lélẹ̀?
Are you okay, darling? Kí ló ṣe?
Ló ń ṣe fàájì.
Fàájì.
Ta lélẹ̀? Mi ò níyàwó, mi ò dẹ̀ rí àmọ́. Go.
Ó ti tó.
Get out of my house.
Get out of my house now!
Gbígbé gbígbé, wọ́n máa lọ, wọ́n máa lọ. Gbígbé, wọ́n máa lọ. Tó bá táyé bá ti balẹ̀, máa yọjú sí igbó Jíde.
Get out!
Ìwọ náà máa lọ, máa lọ. Tó bá yá pè á pè, tó ti gbọ́, máa lọ, máa lọ.
Má lọ.
Jídé, jókòó.
Jídé, jókòó, jókòó, jókòó.
Tiẹ̀ gbélé ilẹ̀. Yóò gbélé ilẹ̀.
Ọ̀bọ yìí tó bá fọtí ṣe ọ̀gbọ̀n yẹn tó yìí ṣe bí ròhùn lásán la pè.
Ọ̀rọ̀ bọ́ ìtura sún mi báyìí.
Jídé, kọ̀ fún mi kọ̀. Jídé, ó ti tó, ó ti tó, ó ti tó náà.
Bímpé, mi ṣáà nífẹ̀ẹ́ sí gbogbo nǹkan tó ń ṣe yìí. Ẹ́ má fẹ́ kún sọ̀rọ̀ ẹ̀dùn olókùnrùn sínú ilé náà. Ó dà, ṣé ẹkún tó ń sun yìí ló máa yanjú gbogbo tó wà lẹ́yìn?
Kí ló ń ṣe ẹ́? Gbogbo nǹkan tí màmá ẹ̀ ń bẹ̀ sọ pátápátá, gbogbo ẹ̀ ni mò ń gbọ́. Ṣé ẹkún ni ohun tó wà nílẹ̀? Ṣé ẹkún ló máa sọ̀rọ̀ ẹ̀? Àtọ́ ó máa take it easy ni. Gbogbo nǹkan tó Jídé ṣe fún ẹ, ṣé o rò pé wọ́n nìkan ló ń dùn ni? Kì í ṣe wọ́n nìkan ó ń dùn àwa náà. Ìgbéyàwó kújọ́ bíi mélòó kan sìn, ó bẹ̀rẹ̀ wákìwà. Kí la fẹ́ ṣe sí? Àfi ká ṣe sùúrù. Sùúrù ló gbà o.
Ó ga o, tó bá sọ fún mi pé Jídé lè wúrú wa yìí, màá báyàn jiyàn. Mi ò bá fojú wúrú wa yìí wò rárá rárá. Anyway, tó bá ti yẹ rí èmi àtẹ̀mí bá rí n tó mu tó fi wúrú wa yìí á ṣàlàyé fún mi.
Ẹ ṣe take it easy. Gbogbo ohun tí mo sọ fún ẹ.
Ọkọ mi, ṣàánú mi, má sunkún mọ́ ẹ́, ó dẹ̀ owó tèmi. Ṣe sùúrù ṣe ti bọ̀.
But Jídé, kí ló ṣe ẹ́ náà? Kí ló ṣe ẹ́ gan? Sọ fún mi. A ní kò yé ronú mọ́, ọkàn ronú ronú ronú. Kí ló ro ẹ? Kí ló mú ẹ ronú sí? Ọ̀rọ̀ Bímpé àbí? Sórí, the best thing tó máa ṣe ń sìn ni pé àwọn ẹbí ẹ kò pọ̀ wọ́n jókòó, kò jẹ́ kó yé wọn pé o ò lè fẹ́ ọmọ wọn mọ́. Simple. A kì í wíbí síbẹ̀ ká kú síbẹ̀.
Okay. Kúnlé, sọ fún mi nsìn, kí ló máa jẹ́ reason tí màá fáwọn family yìí pé mi ò fẹ́ Bímpé mọ́?
Very good question. Reason tó rí ni pé o lárùn ọpọlọ, o ò dẹ̀ lè fa lárùn ọpọlọ. Simple. A ní wí síbẹ̀ ká kú síbẹ̀. O ti gbọ́? Ó dẹ̀ ń ṣe à ẹ̀ Kúnlé, ó dàbẹ̀ ni pé òun rò ó fẹ́ pìtì, ó fẹ́ fẹ́ bẹ́ẹ̀. Ẹ̀ tó bá lọ fẹ́ wèrè bẹ́ẹ̀, wàá máa bá wèrè gbélé. Má ò gbé tó gbójú obìnrin o, wèrè má lágbára o. Tí ó bá gùn, tó bá jẹ́ padà lásán lọ́wọ́ ẹ̀ bá, ó lè dá mú o. Èmi ò dẹ̀ sí bí tí ìbálẹ̀ mi Van Damme fẹ́ wá gbà ẹ́ lẹ̀. Kó jẹ́ kí orí ẹ pé kó o rò dáadáa, o ò lè fẹ́ wèrè. Wèrè lé o. Wo ọ̀rẹ́ mi kan, dialogue ẹ̀ ní máa ń tẹ̀lé dọ́là. Ó ní nǹkan mẹ́ta ló bẹ̀rẹ̀ jù láyé òun: electricity, raw iron àti wèrè. Ìwọ náà yiri mẹ́tẹ̀ẹ̀ta wò. Jẹ́ kó mọ̀ pé o lè fẹ́ mọ́. Èyí tó fi ń ronú yẹn. Ah, òótọ́ ni.
Ọlájídé, ẹ ń bọ̀, kí ni reason tó fi sọ pé o fẹ́ postpone wedding yìí?
Màámi, ẹ wo bí mo ṣe fẹ́ nǹkan mi nìyẹn, ẹ jọ̀ọ́ ẹ bá mi fẹ́ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Bọ́dá mi, bẹ́ẹ̀ ṣe fẹ́ nǹkan yín báwo? Irú ọ̀rọ̀ wo lẹ̀ ń sọ yìí? Báwo lẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Bọ́dá mi, ẹ lè ṣerú nǹkan báyìí fún àǹtí Bímpé náà.
Tí n bá ṣe nǹkan, dá mi lóhùn, tí n bá ṣe nǹkan kí ló kàn ẹ́?
Bọ́dá mi, ó kàn mí náà. Ẹ dẹ̀ fọ̀rọ̀ yín ṣírò ara yín wò. Tó bá jẹ́ pé mi lọkùnrin kan fẹ́ ṣeré ẹ̀ fún, tá ti mọ́jọ́ wedding, tá ti fi ilé pọ́tí, tá ti fọ̀nà roka, kọkùnrin kan wá sọ fún mi pé òun fẹ́ postpone wedding àbó òun ò ṣe wedding mọ́. Báwo lẹ ṣe máa feel? Àbí ṣe lè gbárù ẹ̀?
Wo má rò mí lẹ́jọ́, mo yẹ fẹ́ ṣe nǹkan mi nìyẹn. Ah ah, what is your business?
Sweetheart mi.
Màámi.
Kí ló dé? Ẹ ṣé torí pé ọmọ yìí sì kí ló ṣe ń bínú tó tó yìí? Kò lè tó tó yìí náà. Ẹ á sọ pé àní tẹ̀lé ẹ lọ. But I mean, ara ẹ ti yá. Ìwọ ló kàn máa mọ̀ pé o ò ní jẹ́ kó wa mọ́tò. So that kí ní tà ń sọ yìí kò tún ní ṣe é wò, àbí?
Màámi, ah, wèrè lè modernize ten pin sickness yìí. Wèrè ni wèrè ń jẹ́. Ó dùn ó ní kò ṣe bí lọ́mọ. Màámi, ẹ wò bí mo fẹ́ ṣe nǹkan mi nìyẹn, ẹ bá mi gbà bẹ́ẹ̀.
Take it easy.
Màámi, ẹ wò kí ni yóò lè yé yín o. Kò lè yé yín.
Ó yé mi ju bó ṣe
Ṣẹ́gẹ́ èmi ò ní mi ò fẹ́ mọ́, mo kàn fẹ́ ká postpone ẹ̀ ní, ẹ lè bá mi gbà bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́.
Ọlájídé.
Ní ṣọ̀tọ̀.
Ọlájídé. Ọlájídé.
Mọ́mì, èdè kó yé bọ̀dá mi pé ara àǹtí yìí ti yá náà. Ní ara wọn ti yá. Ọmọ alágídí tálíkà òṣì, máa ṣàgídí lórí tuntun.
Ọlájídé, ó ga o. Ṣé ayé dẹ̀ ló ń ṣe báyìí ṣá? Mo bèrè pé ṣé ayé ló ń ṣe báyìí? Ó wá bá mi bí olónífẹ̀ẹ́ sọmọ mi, mo fẹ́ fẹ́, mo dẹ̀ yọ̀ǹda fún ẹ. Ó dẹ̀ lọ láti ọjọ́ yìí, ó lọ fáníà gbẹ̀mí yàrá lọ́mọ tó mọ̀ pé ara ẹ̀ ò yá, ó dẹ̀ mọ̀ pé àyíyá rẹ̀ yóò mọ̀ pé wọ́n fún ara ẹ̀ gangan gangan ló fà á. Ó ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ níbí báyìí lénìí nígbéyàwó kù ọ̀sẹ̀ 2 péré. Kí ló ní ká gbé ṣe báyìí o?
Yes sir, ẹ má bínú sir, nǹkan kan ló ṣẹlẹ̀ sir.
Ó ṣẹlẹ̀.
Yes sir, lórí ọ̀rọ̀ wedding yẹn náà la ṣe wá sir.
Mo mọ̀ pé ọ̀rọ̀ wedding tó wà wájú yìí ló jẹ́ kó máa bọ̀ níbí, tí ò bá sí tọrọ wedding ò bá má débi rárá rárá àtọ́.
A fẹ́ tọrọ nǹkan kékeré ni sir. Ó wù wá ká postpone wedding yẹn síwájú díẹ̀.
Wedding yẹn wo ni?
Yes sir, èyí tẹ̀ ń sọ yìí náà ni.
Ká sún ìgbéyàwó yìí síwájú.
Yes sir, a fẹ́ sún síwájú díẹ̀ sir.
Ní ìgbéyàwó tá a ti mú tí kì í ṣe ọ̀rọ̀ oṣù 4 sígbà táwa yìí, ó wá kù ọ̀sẹ̀ 2, ó ní pé ká sún. No, are you with your sense? I'm sorry. Mo bèrè ni o, ṣé mi because ẹ gbà mí, ẹ̀dẹ̀ ń wò mí ràn, àbí irú ẹbí wo ni mo yà sí iná? Ah, no, ṣé nǹkan mi wà mẹ́ni?
Ah sir, good question. Tó bá jẹ́ ẹni nǹkan mi wà ń bẹ̀ o.
I see.
There is more to it.
Ok, mo fẹ́ gbọ́ ọ.
Yes sir, mi ò lè fẹ́ ọmọ yín mọ́. Mọ́mì, mi ò lè fẹ́ apààyàn.
Bọ́dá mi, ewu lẹ tún sọ yìí.
Ọpẹ́.
Sá.
Ṣé rántí date tí incident mọ́mì ṣẹlẹ̀?
Bẹ́ẹ̀ni, April 5, 2011.
Ọpẹ́, ẹni tó fi mọ́tò pamọ́ mi.
Àti bíi pé so ẹ̀yin lè fi mọ́tò pamọ́ mi wá. Èmi náà sọ náà, bọ́dá mi ṣàrántí gbàtà dé police station.
IPO, ẹ jọ̀ọ́, ẹni tó fi mọ́tò gbá wọn mi wá, ẹ má yẹ kó lọ scot free.
Mr. Jide, ẹ ní láti take everything easy. Ẹni tó fi mọ́tò gbá wọn mi ti wà níbí báyìí. Mo máa mú wá sí. Ẹ àmọ́ o, ó wá ṣàlàyé pé òun ò mọ̀ mọ̀ o.
Kò mọ̀ọ́mọ̀, kò mọ̀ọ́mọ̀ ló fi mọ́tò pa mọ́ mi wá. Ah.
Bẹ́ẹ̀ni sá, ẹni tó fi mọ́tò gbá mọ́ mi náà ni.
Ọpẹ́, ṣé bó sọ pé obìnrin ló fi mọ́tò pa mọ́ mi? Báwo lè yí dọkùnrin?
Ọjọ́ ló ń yé mi náà lẹ́nu. Obìnrin lẹni tí mo rí.
Rọ o, èmi ni mo fi mọ́tò gbà wọn. Ẹ jọ̀ọ́, bírèkì mọ́tò yẹn ló fẹ́ o. Mi ò mọ̀ mọ́. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ń ṣe wọn, ẹ jọ̀ọ́.
Mr. Jide, ẹni tó fi mọ́tò gbá mọ́ mi nìyẹn.
Bọ́dá mi, ṣé ẹ rí pé nǹkan mi ti wà nídìí ọ̀rọ̀ yìí? Ẹ̀gbọ́n mi, obìnrin ló fi mọ́tò gbá mọ́ mi. Obìnrin ni mo rí tó fi mọ́tò gbá wọn. Ṣùgbọ́n bàtà dé police station, ọkùnrin ló jáde pé òun lòún ṣe. Mọ́mi, wọ́n ti fọwọ́ lágbára lójú.
Ọpẹ́, lóòótọ́ ọkùnrin ló yọ sí wa ní police station, ipò lòun wa mọ́tò yẹn. Ìwọ dẹ̀ ń claim pé obìnrin ló gbá mọ́ mi. Ó jọ ẹpẹ́ tí fọwọ́ lágbára lójú lóòótọ́. Àmọ́ ibi tọ́rọ̀ dé dúró yìí, ọ̀rọ̀ mọ́mì lèmi fẹ́ tẹ̀lé. Ó mọ kí mọ́mì máa ń tẹnu mọ́ wípé ipòkípò tá a bá wà láyé yìí, ká má ever fi àjà láìṣẹ̀.
Ṣé o dẹ̀ rí màá tó yọ sí one police station yẹn? Ó ṣeé ṣe kí màá yẹn máa mọ anything nípa case rárá. And that is why I'm being diplomatic about this. Ṣorí o, Ọlọ́run á kọ́ àmọ́ṣe lórí ọ̀rọ̀ ọmọ mi.
Ṣé bí mọ́mí ṣe máa wá lọ nìyẹn ni?
Ọpẹ́, Ọlọ́run á foríjì mọ́ mi.
Àmín.
Máa lọ ṣe nǹkan tó ń ṣe lọ.
Alright, sir.
Ṣé rí látìgbà tí mo ti rí màá yẹn ní police station tó sọ pé òun lòún fi mọ́tò pamọ́ mi wá, lára ti ń fún mi pé nǹkan míì wà ní ọ̀rọ̀ yìí. Kí n bá jẹ má fi ìyà jẹ aláìṣẹ̀ ni mo fi drop case yẹn. Later on la ṣe wá ń gbọ́ pé ó di case ìjọba, ó lọ sẹ́wọ̀n, kò lọ sẹ́wọ̀n. Ìgbà tí mọ́mì máa sọ bí accident bí pé ṣe ṣẹlẹ̀ lọ́sítítù, tí mo rí pé same date, same day, even same area ló ti ṣẹlẹ̀. Ibẹ̀ ni mo ti continue findings mi lórí case títí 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 tí mo fi jam same man again ní prison. Kí ló dé tẹ́ fi parọ́ mọ́ra yín gangan pé ẹ̀yin lẹ pa mọ́mì wa?
Torí ọmọ ni mo ṣe ṣe. Ọmọ mi wà lọ́sípítù ńgbà náà. Mo ní ìdí owó fún operation. Mo bá lọ bá àwọn tí mò ń bá ṣiṣẹ́ pé kànjọ kan yá mi lówó kí fi lè rówó sanwó operation. Lọ̀gá bá gbé mi condition wípé tí n bá ti lè sọ pé mi ni mo fi mọ́tò pa ẹni tó kú, pé àwọn á fún mi lówó operation. Wọ́n tún promise pé àwọn ò ní jẹ́ iṣẹ́ wọn pẹ̀lú.
Sir, ìgbà tẹ́ tí wàá wà ní condition yẹn sìn, ọmọ tẹ́ torí ẹ̀ ṣe, ọmọ náà dà?
Bí ìgbà tí ìyá méjì tó jẹ òkú gbẹ́mí torí bí ṣe sáré owó tán báyìí lọ sọ fún mi pé ọmọ tí mo torí ẹ̀ sáré owó ó ti ṣaláìsí.
What a sad story. Sir, mo lérò pé eléyìí náà àti kọ́ yín lọ́gbọ́n. Eh? Because ṣé rí ọjọ́ tí mo rí yín ní police station yẹn, tí ẹ̀ ń sọ fún mi àtàbúrò mi pé ẹ̀yin lẹ pa mọ́mì wa. Ọjọ́ yẹn mo ti mọ̀ pé ó dàbí pé àwọn alágbára kan wọ́n ní ọwọ́ sí ọ̀rọ̀ yìí. Reason why tí mo fi drop case yẹn gangan nìyẹn. Later on mo ṣẹ̀ wá ń gbọ́ pé ó di case ìjọba. Ẹ wá padà di èrò ẹ̀wọ̀n. Ah! Ọ̀gá o. But sir, tẹ́ bá tẹra mọ́ àdúrà dáadáa, ó ṣeé ṣe k'Ọlọ́run kó yín yọ o.
Àmì o, Ọlọ́run nìkan náà ni mo gbójú lé báyìí. Ọlọ́run nìkan ló kù fún mi. Torí ẹni tó promise mi ńgbà náà wípé òun ò ní jẹ́ kí n ṣẹ̀wọ̀n, òun ò ní jẹ́ n ṣe gbá.
Ẹ ṣáà
Látijọ́ náà tán fi jail mi mi ò rí.
Ee, ọ̀gbẹ́ni, ó yá, ó yá, ẹjọ́ tó ro tó, ó yá.
ṣàdúrà, Ọlọ́run á kó yín yọ.
Ó yá, lọ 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 lọ.
Ẹ má fọkàn sí
Ah ah.
Ah! Ṣé wàá rí báyìí? Bí mo ṣe mọ wúlẹ̀wúlẹ̀ gbogbo ọ̀rọ̀ tó wà lẹ́yìn rẹ̀.
Daddy, ẹ mọ́bìnrin yẹn wá bá mi ní hospital and she was alive. Mo rí obìnrin mi ò payọ́. Àbí mọ́mí títí tí. Daddy, you brought that woman to me. Mo rí obìnrin yẹn ní hospital.
Ní pé gbogbo ọ̀nà tí n bá gbà tí mo fi ṣe pátápátá lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, mo fẹ́ kó ṣàforíjì fún mi.
What?
Yes.
Daddy, you mean you lied to me?
Ní àsìkò ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, ariwo tó ń pa káàkiri ní pé yé mo pààyàn, mo ti fi mọ́tò pààyàn, mo ṣe gbá, mo ṣe gbogbo ọ̀rọ̀ tó ń sọ bàtà yé mu mọ́ rárá tó ti fẹ́ resort pé àrùn ọpọlọ fẹ́ wáyé. My dear, gbogbo àwa tá a wà ń bí, kò sẹ́ni tó máa nírú ẹ̀ lọ́wọ́. Ìhun tó jẹ́ kí n dá ọgbọ́n sí nìyẹn. Ṣé mo nílò ẹ̀ kí n pàdánù ẹ ni? Ẹ madam, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ, ìrànlọ́wọ́ ni mo ní lọ́dọ̀ yín o.
Irú ìrànlọ́wọ́ wo nìyẹn sà?
Ẹ ṣé. Ọmọ yẹn kan péré lọ́lọ́run yọ̀ǹda fún mi. Ọmọ táwọn yìí ló wá lọ ṣe àṣemáṣe. Ó wa mọ́tò, ó fi mọ́tò táwọn yìí ní accident.
Ah!
Ẹni tó fi mọ́tò yẹn gbá lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́ni yẹn kú.
Ah! Ẹni yẹn kú.
Látìgbà tó ti wà lọ́sípítù, ariwo pé òun pààyàn, yéè, ayé òun bàjẹ́, kíní kan bá ariwo tó ń pa kiri nìyẹn.
Dókítà ló wá jẹ́ kí n mọ̀ ẹ́ pé gbogbo aró tó ń pa yìí ti fẹ́ wọnú brain ẹ̀. Wọ́n ṣáà ní pé àfi kí n mú ẹni tí ó fi mọ́tò gbá yẹn kó rí báyìí, kó rí pẹ́ nìyẹn òkú, pé ọmọ yẹn máa gbádùn. Láàrin èmi àti madam, èmi mọ̀ pé ẹni tí wọ́n fi mọ́tò gbá ó ti kú, tí ò hàn sí dókítà pé ẹnìyẹn kú. Bẹ́ẹ̀ ṣe máa wá jọ tẹ máa bá mi déwájú dókítà, tẹ́ ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin lẹ́ni yẹn, nǹkan kan ò ṣe yín, kó dẹ̀ mú yín déwájú ọmọ mi yẹn báyìí, kọ́mọ yẹn rí pé òun rí yín live kẹ́ ẹ bá sọ̀rọ̀, ó ti tán o.
Bàbá mi, ọ̀rọ̀ ọmọ náà ni, àmọ́ àwọn àgbà ló máa ń sọ wípé ẹnu òfìfo kò máa ń dún yànmùyànmù.
Ah, madam,
Ẹ́.
ibi tí ẹ gbé sọ̀rọ̀ dé ó yé mi kọjá bẹ́ẹ̀. Mo lè fi ń dá yín lójú pé tí èmi pẹ̀lú yín bá ń dé hospital báyìí, tá a déwájú doctor, tẹ́ déwájú ọmọdé tí ẹ sọ̀rọ̀ tó rí i pé báyìí pé ẹni tí wọ́n ń sọ ló dún wájú òun yìí, màá kọ́kọ́ ₦150,000 fún yín.
Ẹ́, 150,000.
₦150,000.
Ah, ó yẹ ìjà àlà, màá tẹ̀lé yín. Ẹ ọ̀rọ̀ ọmọ ni, màá tẹ̀lé yín.
Èmi ò mọ̀, èmi ò mọ̀, ọmọ mi daddy lied to me.
Ṣé wàá rí sàn? Ẹ wá fẹ́ kí n fẹ́ Bímpé sílé. Ní ẹni tó sọ èmi àti àbúrò mi dẹni tí ò ní ìyá mọ́ láyé. Ṣé ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi yìí? Àbúrò màámi ló jẹ́. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ wọn lára wa. Látìgbà tí kíní ti ṣẹlẹ̀.
Daddy wa, ẹ burúkú o, ẹ ṣe dáadáa at all, ẹ ṣe dáadáa. Ẹ torí pé èèyàn bá ìṣòro dé ọ̀dọ̀ yín, ẹ wá ní kó parọ́ mọ́ra ẹ̀. Ó dáa, ṣé wá ríbi tọ́rọ̀ já sí báyìí sí? Ṣé ríbi tọ́rọ̀ yẹn ń dọ̀pù sí ń sìn? Ṣó wá ṣe é ṣe ká wá fẹ́ yín mọ́ báyìí? Ẹ dúró, tó bá ṣẹlẹ̀ sí yín, ṣé ẹ̀yin lè gbárù ẹ̀?
Mi ò mọ owó mi mọ̀ pẹ́, daddy. Daddy mi mọ̀, mi mọ̀ pẹ́ máa.